Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo ṣe show lórí TikTok lánàá and ọmọbìnrin kan wá, ọ̀rọ̀ obìnrin yẹn later ni màá sọ. But there is something tí mo fẹ́ kẹ́yin ọ̀pẹ obìnrin mọ̀ lénìí. Tí ọkùnrin bá fẹ́ marry, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ọkùnrin máa ń fẹ́ sílé, ní èyí tó pọ̀ nínú wọn, nígbà míì wọn kì í ṣe spec wọn. Àwọn obìnrin ò kí ń ṣe spec ọkùnrin yẹn. Nígbà míì, spec tí ó wu ọkùnrin láti fẹ́ nígbà míì, ó lè má ní ìwà, ó lè má ní àwọn qualities tí ọkùnrin fẹ́ lára obìnrin. Á dẹ̀ kàn summon courage, á wò pé you can't get it all. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ọkùnrin máa ń fẹ́, one of the reasons tó jẹ́ wípé as long as ayé bá ṣì ń jáyé, ọkùnrin á máa ṣèta. Ọkùnrin á máa ṣèta lẹ́yìn inú ilé ẹ̀. Màá fún yín one of the reasons lélẹ̀, mo tún ṣì ń bọ̀ o. Reason dẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, obìnrin míì tí ọkùnrin fẹ́ sílé kò kí ń ṣe spec when it comes to sexual aspect. But àwọn ọkùnrin yẹn nígbà tí wọ́n bá fẹ́ marry, ìmíì máa ń wò pé òun á ṣé àti rí tó bá jẹ́ pé kóun rí spec òun, òun á rí spec òun later when it comes to sex. Wípé but àwọn nǹkan míì wà tí ò common lára gbogbo obìnrin tóun ò lè rí níbòmíì. Ó máa wá find ẹ̀ lára obìnrin tó fẹ́ fẹ́, bóyá bí ìwà, bóyá bí ọpọlọ, bóyá bí pé ó wò pé ah, tóun bá fẹ́ irú obìnrin, àwọn nǹkan tó ní lọ́pọlọ, àwọn ọmọ tó máa jáde lára ẹ̀, á lè train ọmọ bóun ṣe fẹ́. But á ńgbà míì ọ̀rọ̀ sexual aspect, wípé bí spec, àwọn ọkùnrin á kàn wò pé tó bá ti lóbò fine. Ọkùnrin míì ní fùrọ̀, ṣùgbọ́n obìnrin tó ń date lọ́nà tó ní fùrọ̀ kò ní irú ìwà tó fẹ́, kò ní àwọn qualities tó fẹ́. Kò dẹ̀ lè, ó dẹ̀ wò pé ẹni tó ń fẹ́, ó ti set standard pé ẹni tó ń fẹ́ bá lo ìgbésí ayé òun, ó ní láti nírú àwọn ìwà báyìí, irú ọpọlọ báyìí ló ní. Àmọ́ ó rí ọpọlọ yẹn nínú obìnrin tó fẹ́ fẹ́, ó rí ìwà yẹn nínú obìnrin tó fẹ́ fẹ́, ṣùgbọ́n kò rí stature yẹn, kò rí fùrọ̀, kò lọ́mú. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin á wò pé àbọ̀ wá bá ní ọmú àti fùrọ̀, ṣèbí ó lóbò, ó lóbò. Okay, jẹ́ kí n fẹ́ nítorí qualities tó ní. But òbò àti ọmú, òun á lè sort ara wọn. Òun ló fi fà tẹ́ pé nígbà míì, ọkùnrin míì á fẹ́ ìyàwó sílé based on nǹkan tó rí, ọpọlọ, ìwà. Ṣùgbọ́n àwọn girlfriend tó ní tó máa ń satisfy ẹ̀ sexually, tó ní àwọn qualities, tó ní àwọn asset tó need nínú obìnrin, kò ní lè fi í lẹ̀. Despite pé ó ti marry, ó dẹ̀ ń date girl yẹn, but kò ní, girl yẹn ò ní àwọn, kò ní qualities tó lè fi fẹ́ sílé, kò ní àwọn nǹkan tó fẹ́. Á wá retain ẹ̀, kò ní fi í lẹ̀, kò ní, torí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé á máa sọ pé ẹ, ó dẹ̀ ti marry sí, kí ló dé tó lè fi ex ẹ lẹ̀? Nǹkan tí ex ẹ̀ yẹn carry tó ń satisfy okó àtẹpọ̀ ẹ̀, ìyàwó ilé ò carry ẹ̀. Àmọ́ nǹkan tí ex ò ní tó mú fẹ́ ìyàwó ilé, òun náà ní ọpọlọ àti irú quality life tó ní tó fẹ́ kó pass sí àwọn ọmọ ẹ̀. Ex yẹn tó ní fùrọ̀ tó lọ́mú kò ní yẹn. Àmọ́ ìyàwó ilé ó ní yẹn, ṣùgbọ́n kò ní nǹkan tí ex carry tó ń satisfy ọkùnrin sexually. Based on that, tó bá marry, wọ́n á rọra yẹra fún ex yẹn díẹ̀, ṣùgbọ́n wọn ò ní break up pẹ̀lú ẹ̀, wọ́n dẹ̀ ní bàjá. Wọ́n á yẹra fún kó lè gbájúmọ́ lé díẹ̀. Nígbà tí wọ́n bá ti fún ìyàwó wọn ní okó dáadáa, tó ti do bí ó ti wà nínú oyún nǹkan kan, ìgbà tó bá yá, ara àwọn ọkùnrin á máa bèèrè fún ex wọn tí wọ́n tó carry fùrọ̀ àti irú ọmú tí wọ́n fẹ́. Òun lẹ ṣe máa ń rí wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì ò kí ń lè fi ex wọn tó ní àwọn shape yẹn lẹ̀. Ṣùgbọ́n ẹ má, mo kàn fẹ́ kí ẹ mọ̀ ẹ̀yin obìnrin, kì í ṣe gbogbo obìnrin tí ọkùnrin fẹ́ sílé ló jẹ́ spec ọkùnrin in terms of sexual aspect. O lè fine, ṣùgbọ́n kó jẹ́ wípé ọkọ tó fẹ́ ti wà used to tó bá ń dóbò, kí inú okó ẹ̀ máa kan àwọn ọ̀rá nítorí òbò tó wúlé, tó lúte ni. Ṣùgbọ́n ẹni tó nírú ìwà tó fẹ́ nínú obìnrin, òbò ẹ̀ ò lúte, òbò ẹ̀ òbò eléegun ni. Á wá concentrate lórí òbò eléegun yẹn, á do dáadáa bí a kó lè kára obìnrin yẹn lè sinlé. Ó sì máa padà, one of the reasons tí wọ́n fi lè, ó sì máa padà lọ dó òbò tó níṣan, tó jẹ́ wípé because Ẹni tó ti wà used to òbò tó níṣan, ṣùgbọ́n tí ẹni tó carry òbò tó níṣan ò ní àwọn nǹkan tó lè fi fẹ́ sílé, á fẹ́ ẹni tó òbò ẹ̀ léegun. Tó bá yá, ara ẹ máa bèrè fóbò oníṣan yẹn. So one of the reasons jẹ́ pé ọkùnrin ò lè fi side side yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè filẹ̀ ni, nítorí kò ń ṣe gbogbo ìyàwó tọkùnrin fẹ́ sílé ló jẹ́ spec ẹ̀ when it comes to sex. Kò ń ṣe gbogbo ọkùnrin obìnrin tí ìyàwó ọkùnrin fẹ́ sílé ló merit okó ọkùnrin tó fẹ́. Kò ń ṣe gbogbo obìnrin tí ọkùnrin fẹ́ sílé ló ń gbádùn dídó pẹ̀lú ẹ̀, torí wípé kò ń ṣe òbò tó wà used to nìyẹn. But ó sacrifice, ó lo opportunity cost, ó arrange, ó ṣe scale of preference ẹ̀ wípé okay, ọmọbìnrin yìí òbò eléegun ló ní, òbò ẹ̀ ò dùn tó òbò tí mo fẹ́, ṣùgbọ́n ó lọ́pọlọ, ó dẹ̀ ní àwọn qualities tó lè pass on sí àwọn ọmọ tó bá bí fún mi. Ilé máa wà secure tí n bá fẹ́. But in terms of okó, kò kí ń satisfy ara ẹ̀. Ọ̀tọ̀ nírú shape òbò, fùrọ̀ àtọmú tó fẹ́. Based on that, ọkùnrin gbà míì ó sì máa padà. Ẹlẹ́ẹ̀kejì tí wá ni wípé ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ ń claim pé ọkọ yín ń fẹ́, ó ń yàlè ẹ̀, ó lẹ́lòmíì. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀yin obìnrin. Ìgbà tó dangerous fún ọkùnrin láti ní problem ọjọ́ alẹ́ pẹ̀lú prostate cancer ni pàápàá tó bá ti bẹ̀rẹ̀ sí ní dàgbà 58, 60. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀yin obìnrin tẹ́ ẹ ti fẹ́ ọkọ, mélòó nínú yín tó fẹ́ ọkọ ẹ̀ látàárọ̀ títí ọkọ fi pé 60 sí lọ́wọ́? Nígbà tọkọ ẹ bá máa fi pé 60 sí ẹ lọ́wọ́, ìwọ náà àti over 50. Mélòó nínú yín ló sì ń dó ọkọ ẹ̀ at 60, tó sì ń gbà kí ọkọ òun dóun? Ọkọ tó ti pé 60, tó yẹ pé ọwọ́ ẹ̀ dẹ̀ ló pé 60. Mélòó làwọn ọkùnrin tó sì ń róbò ìyàwó wọn dó nígbà tí wọ́n pé 60? Òun ló ṣe jẹ́ wípé àwọn ọmọ tó ń fẹ́ níta, àwọn àlè tó ń yàn, àwọn ni restoration ni ọkùnrin tó ń fẹ́ ẹ, tó lọ ń fẹ́ àwọn ọmọdé at 60, àbí tó lọ ń ní àlè, àbí tó lọ ní girlfriend at 60, restoration làwọn ọmọ yẹn jẹ́ fún wọn. Torí pé ìyàwó wọn ò kí ń gbà kan dó àwọn mọ́. Fúnra ra wọn náà máa mú nǹkan tí sáyẹ́ǹsì tí ò ní base sílẹ̀. Wọ́n lè ní àwọn tí wọ menopause, wọ́n táwọn bá wọ menopause, àwọn ò lè dóko mọ́. Èmi à ní òun ti dàgbà jàre, òun ò lè máa jẹ́ kó máa jò òun mọ́lẹ̀. Ànígbà tí ọkùnrin bá dẹ̀ ní tó bá pé 60, káyé ẹ má ba bàjẹ́ lọ́jọ́ alẹ́, kó má ṣe lọ wọ theatre fún prostate cancer kìíní. Ó need kó máa dóbò àbí kó máa bá fa okó ẹ̀, kó máa ejaculate. Mélòó nínú ẹ̀yin obìnrin tí ẹ pé ilé ọkọ lẹ wà, ọwọ́ yín ni ọkọ ti pé 60, even 55, mélòó nínú yín ló sì ń mu okó ọkùnrin ọkọ ẹ̀? Mélòó nínú yín ló sì ń stroke okó ọkọ ẹ̀? Mélòó nínú yín ló sì ń ensure pé ọkọ ẹ̀ ejaculate nínú yín? Nínú ẹ̀yin tẹ́pẹ́ jọ fẹ́ra yín, ẹ dẹ̀ tí jọ ń dà papọ̀, tẹ́pẹ́ ọkọ yín ti wọ even 55, ẹ kì í mu okó ọkọ yín mọ́ torí ẹ máa ń fi pé àgbà ti dé, ẹ ti ṣàbíamọ, àwọn ọmọ yín ti ń dàgbà, àwọn náà ti ń lọlé ọkọ, ẹ̀yin náà ti wọ menopause. Mélòó nínú obìnrin tó ti wọ menopause lọ́dọ̀ ọkọ ló sì ń mu okó ọkọ? Mélòó nínú obìnrin tó ti wọ menopause lọ́dọ̀ ọkọ tó sì ń mu okó ọkọ àbí tó sì ń do ọkọ bó ṣe ń do láàárọ̀? Mélòó ló sì ń gbà lọ́kọ ẹ pé 60 tó sì ń gbà kó do ẹ? Mélòó nínú yín ló sì ń sọ fún ọkọ pé kó wá dóhun? So nígbà míì tí ọkùnrin bá ti ń pé 55, nǹkan kan tó ń wá òbò, restoration ni ó fi ń restore strength ara ẹ̀ ni, ó fi ń bò rẹ̀ láṣìírí ni. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ẹ máa ń dé stage kan, ẹ máa ní ẹ ti kọjá class àti máa mu okó ọkùnrin, wọn ò lè jù yín mọ́lẹ̀ mọ́ bó ṣe ń jù yín tẹ́lẹ̀. Whereas ẹ ti gbàgbé pé òbò yín gan ní longevity ju okó lọ, torí òbò kì í gbó, olóbò ló ń gbó. But ẹ̀yin fúnra yín lẹ máa carve kíní yẹn sílẹ̀ fúnra yín pé ẹ ti wọ menopause, wọn ló máa ń kárùn ní tán bá do yín. Now I'm asking you, ọ̀nà ọ̀dà táwọn ọkùnrin yóò fi ní wọ́rọ̀kọ̀ fi ṣàṣàdá, mélòó nínú yín látà tó ti pé 50 lọ́dọ̀ ọkọ, mélòó nínú yín ló ṣì ń mu okó ọkọ? Mélòó ló ṣì ń ride ọkọ látòkè? Mélòó ló ṣì ń ask ọkọ wá dóhun? Especially ẹ̀yin tẹ́ ti jẹ́ grandma, ẹ̀ mélòó jẹ́ ṣì ń gbà kí àwọn ọkọ yín kó do yín? Tẹ́ ẹ̀ bá dẹ̀ do wọn, mélòó ló ń stroke okó ọkọ? Mélòó ló ń ensure pé ọkọ ẹ̀ ejaculate láti prevent ẹ from having prostate cancer? So tí ayé bá ń jáyé, tí ilẹ̀ bá ń jẹ́ ilẹ̀, fún Irú àwọn reasons tí mo ṣẹ̀ṣẹ̀ sọ yìí, ọkùnrin á máa ṣe ta ni àfi tí bá fẹ́ ba ayé ẹ̀ jẹ́. Ẹ káàárọ̀.